Sẹ́rí lórí ọ̀rọ̀ Sanku, ẹ jọ, mo kúnlẹ̀ fún ẹlẹ́dàá gbogbo yín. Sẹ́rí pórí kúnlẹ̀ mo wà yìí, mo kúnlẹ̀ fún yín, mo dẹ̀ kúnlẹ̀ fún ẹlẹ́dàá gbogbo yín. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ kọ́mọ èrò sí mi. Orí ìkúnlẹ̀ mo wà yìí o ni mo ti ń bẹ gbogbo yín. Ẹ dákun, ẹ jọ, nítorí Ọlọ́run. Dragging lọ́tún, dragging lósì, ẹ jọ, nítorí Ọlọ́run. Ẹ bá mi share fídíò yìí dáadáa. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ kọ́mọ èrò sí mi, nítorí Ọlọ́run ni o. Ẹ ó ṣoògùn owó lọ́tún, ó ṣoògùn owó lẹ́sì. Ẹ jọ, nítorí Ọlọ́run, mò ń bẹ̀ yín ni o. Ẹ jẹ́ ajẹ́ kọ́mọ èrò sinmi. And for the King of Prank too, dákun tó, nítorí Ọlọ́run ni o. Sórí, the more you emphasize on this particular topic, the more people will keep bouncing on it, and the way tó bá dẹ̀ ṣe ń bounce lórí ẹ̀, wo kíní yẹn máa máa gùn lọ, gùn lọ, gùn lọ, gùn lọ, gùn lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mò ń bẹ̀ yín nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ajẹ́ kí kíní yìí lọ sinmi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ajẹ́ kọ́mọ ọlọ́mọ lọ rest. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Sẹ́rí, normally, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. So sẹ́rí, normally, tọkùnrin bá ti lówó lọ́wọ́, tó bá dẹ̀ ti ń live comfortable life, most àwọn èèyàn tán kọ̀ọ̀kan máa sọ fún ni pé, ah, ó ti dọ́gbọ́n sí i. Normally, fọkùnrin nìyẹn o. Tó bá jẹ́ pé obìnrin ló wá wà comfortable láàyè tiẹ̀, ń táwọn ayé ò máa sọ ni pé aṣẹ́wó ló ń ṣe tàbó ṣó olóṣó, olóṣó náà ń pè é. Ẹ tí understand? So tá a bá wá ń fi yẹn, tá a bá wá ń fi emphasize more, mi ní parọ́ fún yín, kò ní jẹ́ kí kinní yìí tán lẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ ká jẹ́ kọ́ ọmọ yẹn lọ sinmi. Ẹ ọmọdé ń kú, àgbà ń kú. Láàárọ̀ yìí, nígbà tí mò ń bọ̀, mo rí woman, lady kan tán mú. Lady yẹn ò lè, ó dàgbà jù, bóyá 23 years. Àwọn kan ní wọ́n sọ pé, ah, ó dà ń pọkọ̀ ẹ̀ ti dákẹ́ nínú hospital yẹn. Wọ́n mú dìgbàdìgbà ní everybody. Èèyàn kú every day, every blessed day làwọn èèyàn kú. Ẹ jọ, ẹ jẹ́ ká jẹ́ kọ́ ọmọ ẹ lọ sinmi. N tí mo sọ ṣàlàyé fún wa nípa ti woman yẹn ni pé nítòótọ́ tòótọ́, àwọn ọ̀dọ́ kan ń ṣe eré sá àtẹ́dẹ̀ ń jẹ́ kó wà obvious pé àwọn sáré ń tà wọn tí wọ́n kú, tó wá jẹ́ pé ikú Sanku wá bọ́ sí time, ó fẹ́ bọ́ sí rhymes kan náà, ló jẹ́ kí àwọn èèyàn wá convince. Ẹ jọ náà, ẹ jẹ́ kọ́ ọmọ ẹ lọ sinmi, ẹ fọmọ ìlọ́rùn lẹ̀. Normally, tó bá ti wà òkè àsọkùnrin, n táwọn èèyàn máa sọ fún ẹni pé ó dọ́gbọ́n sí. Èmi gan sì ń gbàdúrà pé oore tí ó máa ṣòro fún àwọn èèyàn láti believe, tèmi gẹ́gẹ́ òní mọ bí ń ṣe explain, táwọn èèyàn tí ń sọ pé nǹkan tí ẹ̀ yé mi, Ọlọ́run ṣe nínú ayé mi. Àdúrà tèmi gan gbà nìyẹn. Ẹ fọmọ ọlọ́mọ lọ́rùn lẹ́nà, ẹ fọmọ ọlọ́mọ lọ́rùn lẹ́nà. King of Prank has already proven himself as a good friend, as a good friend indeed. Ó ti jẹ́wọ́ ara ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tòótọ́. Ó ní bí ọjọ́ 4, torí mo wà ń live ẹ̀ throughout. Ẹ bá mi share fídíò yìí dáadáa, ẹ jọ̀ọ́. Ó ní bí ọjọ́ 4 lòun ò lè jẹun, òun ò lè jẹun kankan. Ẹ dẹ̀ mọ̀ pé téèyàn ò bá ní appetite, normally inú ẹ ó máa kún ni, o sì ti jẹun. You have already proven yourself as a good friend. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọmọ ìlọ́run lẹ̀. Àwọn tó ń sọ pé ó ṣògo owó ni, ó ṣe kíní kan, people will say it. I'm even praying that, mo ń gbàdúrà pé kọ́lọ́run ó jẹ́ káwọn èèyàn ó lè máa sọ ọdún ẹ̀gan nípa tèmi, because when they see the goodness of God in my life, it will be very, very, very difficult for them to believe that I don't involve in any ritual. Àdúrà tó pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbà nìyẹn náà. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ rẹ̀, kó sọ. Let ẹni tó wà láyé gan wọ́n sọ̀rọ̀ ẹ̀ gbélé ta sí àwọn tí ò sí láyé gbọ́n. Tó wà very important táwọn èèyàn sọ nípa ẹ̀ ni pé èèyàn dáadáa ni. It's good. You don't need to prove yourself to any woman, because the more you emphasize on this particular issue, the more people will keep hammering on it. Yóò dẹ̀ máa lọ, yóò máa lọ, yóò máa lọ. Ẹ ní jẹ́ kọ́mọ ọlọ́mọ ó sùn láyọ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé ọmọ téèyàn bí lóòjọ́ sí kò kú ni? Ọmọ téèyàn bí lójúmọ́ ó ń kú náà. Ọmọ téèyàn àti àgbàlagbà ń kú, ọmọdé ń kú, everybody sáwọn iye àwọn èèyàn tó kú lójúmọ́. Mo sọ nínú fídíò yẹn, mo ní pé n tó ṣẹlẹ̀ ni pé nítòótọ́ tòótọ́, àwọn ọ̀dọ́ ń sáré bọ́. Ọmọdé ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jìyà gan. Ọmọ Òṣogbo ní gbogbo wájọ wà, and I know this particular guy nígbà tó fi ń struggle ní gbogbo gbà yẹn. Ẹ see, owó mélòó ló ti ní? Kò tí ì ní kankan. Ẹ wo lé ìyá rẹ̀, ẹ wo ibi tí ìyá rẹ̀ wà. Èyàn ò lówó lọ́wọ́, kò wá ní fi mọ̀ ìyá ẹ̀, kò ní fi mọ̀ àwọn èèyàn rẹ̀. Bó tiẹ̀ fi mọ̀ wọ́n wọ̀n bá bọ́, kò tí ì tó. Ṣé tẹ́ fẹ́ sọ pé sògùn owó nìyẹn? Fọmọ ọlọ́mọ lọ́rùn lẹ́nà. Sẹ́rí, one thing ni pé nípa pé bóyá àwọn kan lo jùjú tó fi ń kó views jọ sórí, o ò lè ṣe jùjú sí TikTok, èèyàn ò lè ṣe jùjú sí Instagram, Facebook, ẹ̀ lè ṣe jùjú sí wọn. Nǹkan méjì lẹ lè fi rí views lórí gbogbo àwọn social media platform yẹn: ìsídà kó jẹ́ popular person, àbí kó create tó bá make sense, tó wà reasonable. Ọ̀nà méjì tó lè fi ní views ní orí social media nìyẹn, and it's on all social media. Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín lórí TikTok. Sórí tẹ́nìkan bá ti lè wo fídíò yín, tẹ́nìkan bá ti lè wo fídíò yín, tó bá wò dé half, TikTok máa suggest ẹ̀ sí 10 people, extra 10 people. Tó bá wò parí, TikTok ẹ̀ máa suggest ẹ̀ sí extra 30 people. Tó bá wá like ẹ̀, TikTok máa suggest ẹ̀ sí another extra 30 people. That is 70 people lórí watch ẹyọ kan. So ó ní kíní yẹn ní tẹ̀lé ń tẹ̀lé. Tó bá tún share rẹ̀, tó bá tún repeat kíní yẹn, ó ní bí TikTok ṣe ń ṣe gbogbo ẹ̀.
Wọ́n ti select ẹ̀ síbẹ̀. Á tún pè nǹkan kan ní suggesting strength. Ìyẹn ni ó máa ń fún post ní agbára. Ìwọ tó bá ti ń post tí ò wà reasonable, táwọn èèyàn bá ti ń reject kìíní yẹn, tó jẹ́ pé àwọn èèyàn débẹ̀ bá ń scroll ẹ̀ up, ń débẹ̀ bá ń scroll ẹ̀ up, ó máa withdraw strength ẹ̀ láti máa suggest ẹ̀ sí other people. Kò sí ritual kankan bẹ̀ yẹn. Ẹ jọ, ẹ jẹ́ fọmọ yẹn lọ́rùn lẹ̀, ẹ jẹ́ kó lọ rest. Kí ló ṣẹlẹ̀? So ìwọ tó bá dẹ̀ ti jẹ́ popular person, àwọn kan wà tó yẹ pé wọ́n máa sáfẹ́ wù ẹ̀ ní even kó post nǹkan tí ò make sense, tí ò wà reasonable. Àwọn kan wà tó yẹ pé they will just wait to watch you, and the way they are waiting to watch you, the more TikTok keep suggesting it for other people. They don't care whatever content in that particular video. Wọn care. Kò sí tó kan TikTok pẹ̀lú irú fídíò yẹn. Wọ́n tó bá ti rí pé àwọn èèyàn wà interested nínú àwọn ẹ̀kọ́ ẹni fídíò yẹn, wọ́n máa keep suggested sí other people. They don't care. So ẹ jẹ́, ẹjọ́, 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 ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀ lórí pé à ń drag ọmọ ọlọ́mọ ẹ. So àwa tàdé sọ pé kíní kan ṣé orí sẹ́rí tá a bá sọ pé a fẹ́ máa defend pé kò ṣe ritual, kò ṣe ritual sí dọ́là, wàá máa defend ẹ̀ ni, because people will keep coming, coming, coming. Ẹ jẹ́ gbàgbé lórí kíní, ká jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ó ní rest, ká dẹ̀ fàdúrà tì í. Ẹ n tó dẹ̀ ṣe King of Prank, mo understand ẹ, because àwọn kan wà tó yẹ pé ẹ mọ̀, for example nsìn, tẹ bá ní olóṣó léèyàn tàbí aṣẹ́wó ni ọ́, tẹ bú obìnrin pé aṣẹ́wó ni ọ́, normally tó bá yẹ pé aṣẹ́wó ni nítòótọ́, o lè má kà sí. Tó bá jẹ́ pé aṣẹ́wó ni girl yẹn, o lè má kà sí. Ẹ ti understand? But tẹ bá bú èèyàn pé aṣẹ́wó ni ọ́, tó dẹ̀ jẹ́ pé decent girl ni, ó lè dùn gan, kó jẹ́ pé àsìn wípé òun parọ́ mọ́ mi, òun ṣe kíní kan. Ẹ ti understand? Tó ń ṣe King of Prank nìyẹn. Jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀ lórí kíní. Ẹ jọ, ẹ jẹ́ mo understand the pains ẹ wípé ah, n táwọn tiẹ̀ kórìíra jù ni ẹ wá ń fi lo àwọn àti tá a bá dẹ̀ wò náà, owó kí ni Sanku ní lọ́wọ́ Venza tó jẹ́ pé bóyá UK use Tòkunbọ̀ ní tí Venza tá à ń pariwo yìí? Kí ló ṣẹlẹ̀? Owó kí ló wà lọ́wọ́ ọmọ ẹ? Bá mi share fídíò. Tí ò bá sọ̀rọ̀ àwọn olórí burúkú ọmọ kan tó jẹ́ pé wọ́n máa wẹ ṣe báyìí, wọ́n sì máa post ẹ̀ sórí social media, wọ́n máa wẹ̀ báyìí, wọ́n sì tún máa prove ẹ̀ fún yín pé tó wá jẹ́ pé time gbà yẹn náà wá ń kú pẹ́pẹ́pẹ́pẹ́, tí gbogbo ẹ̀ wá bọ́ sá, tí gbogbo ẹ̀ wọnú ara wọn bọ́kún sí. Gbogbo àwọn tó bá ń kú náà ló ń ṣe ritual. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọdé ń kú, àgbà ń kú. Ọmọdé ń kú, àgbà ń kú. Láàárọ̀ ìbáyìí, mo tún ti witness ẹni tó tún tó ní hospital tó wà nísàlẹ̀ bíbá yìí. Hospital yẹn gan ti máa mọ̀ pé ẹni tó wá bẹ̀ kò ń sẹ́nìkan tó lówó lọ́wọ́. Ọkọ ẹ ti kú, and ọkọ tí mò ń wò yẹn, because girl tí mò ń wò yẹn kò lè ju bóyá bíi 23, 24 lọ. Sọkọ rẹ̀ lè jẹ́ 40 àbí 50 ní, bóyá bíi around 30 years náà lọkọ yẹn náà máa wà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọdé ń kú, àgbà ń kú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ̀lé ń ṣeré sá, ẹ rọra máa sa eré yẹn, ẹ rọra, torí tí o bá ṣe olórí burúkú àwọn tó ń sa ṣeré sá yẹn náà ló ń fa gbogbo àwọn narrations tó ń jáde. Ìdí nìyẹn tí mo dẹ̀ fi sọ ní first video mi pé sí King of Prank, ẹ jẹ́ ká mọ woru narrations tá a bá máa push out, pé ká mọ mọrú narrations tá a bá máa push síta, because ìta ti gbóná báyìí and nobody trust anybody again. Jẹ́ kí n dẹ̀ sọ kankan fún ẹ sórí ìwọ obìnrin tó, ìwọ ọkùnrin tó bá fẹ́ jẹ́ kán pé ọ lólóògùn owó, máa ń sọ wà successful ni o. Ìwọ obìnrin tó bá ti fẹ́ jẹ́ kí kán pé ọ lólóṣó, kán pé ọ láṣẹ́wó, máa wà successful ni o. O ti understand? Ìwọ ọkùnrin tó bá ń wò pé ẹ kásá jókòó dé sí di pé à ń defend ẹ̀yìn, à defend, defend, see, you will just stay there and kíní yẹn máa wà prolong. And ìwọ ọkùnrin tó bá ti mọ̀ pé o fẹ́ jẹ́ kán pé ọ lólóògùn owó, máa wà successful ni o. Ìwọ ọkùnrin tó bá ti mọ̀ pé o fẹ́ jẹ́ kán pè ọ́ lólóògùn owó, ìdá ìgbà tó wà láyé àbígbà tó lọ tán sí, mọ́ wà successful ni o. Àwọn èèyàn ó gbàgbé pé àwọn èèyàn ti ń kú tipẹ́tipẹ́ o. Kódà àwọn èèyàn ó gbàgbé pé àwọn èèyàn kan ní àwọn tó kún jọ yẹn, àwọn èèyàn kan náà jọ kún gbà yẹn. Ìwọ obìnrin tó bá sì ti fẹ́ jẹ́ kán pè ọ́ láṣẹ́wó, tó fẹ́ jẹ́ kán pè ọ́ lólóṣó, mọ́ wà successful. Ìwọ jókòó síbi tó wà yẹn, ẹ̀hẹ́n, máa tọrọ lọ́wọ́ wọn. Wà wá understand, you are a good girl that time, máa tọrọ lọ́wọ́ wọn. But tó bá ti lè pick báyìí, tó wà successful, tó di pé ó ń lalé mọ́lẹ̀, ó ń la mọ́tò mọ́lẹ̀, olóṣó ni ẹ́, olóṣó ni ẹ́, and you don't need to get that offensive. Ẹ jẹ́ fọmọ lọ́mọ lọ́rùn, ẹ jẹ́ ajé òsinmi. Ẹ jọ́, nítorí ọ̀rẹ́ bá mi share video yẹn, jẹ́ kó kan everybody lára. Thank you very much.